Malians.
See me see trouble.
I have a question.
You no suppose reason that kind.
Ìbílẹ̀.
Wetin don cast?
Kapachi Mẹ́rin Chapako.
You no sabi the thing don cast.
Àwọn máa pààyàn.
See me see trouble, am I a yahoo boy? Ẹ ra mi, ẹ gbà mí o, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásọ̀ níbí. Ọlọ́pàá kò lè mú wa, tani SARS fẹ́ mú lọ níbí? Wọ́n fẹ́ ṣe mí bí Fẹlá, wọ́n fẹ́ ṣe mí bí Mandela, wọ́n fẹ́ ṣe mí bí President Kennedy, wọ́n fẹ́ ṣe mí bí Kéwù Abiola. Èyí blogger blogger, ṣé mo jọmọ yahoo? Ṣé wọ́n kọ yahoo sí mi lórí ni? Am I a yahoo boy? Èmi hotmail, mo fine gan, I'm not a yahoo boy. But contact me, nairamarley@yahoo.com. Government na barawo, bloggers na hamburger, ìmáàmù dey gbáradì, pastor na enjoyment.
Oya oya yahoo yahoo, ọlọ́mọdé kàdámù, bága tó sọ omi sẹ́, àríwá kó má dàrú, ìpìlẹ̀ ah, yahoo yahoo, ee, ọlọ́mọdé kàdámù, ah, bága tó fún mi lówó steady sẹ́, àríwá kó má dàrú. Oya torí mo fresh, mo dán, wọ́n ní mo ti ṣe yahoo, yahoo làwọn rẹ́ mi sẹ́, ṣebí music lèmi fi ń yahoo. Ìyẹn Brakadabra, ìyẹn àbúrò Nakamura, ee, ẹ̀yin tó wà láyé tí ó ṣe lọ́sẹ̀, ẹ lọ́ wá wá. Tó mẹ́.
See me see trouble, am I a yahoo boy?
Mate!
Ẹ ra mi, ẹ gbà mí o, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS, SARS tèmi mọ̀.
Oga, wetin? Oga, wetin? I no know, I no know. Oga, I no know me na. Ebere I just ma do small, ma do small. Ay, ay, ay. Oga, wait na.
Come on. Drop her hair, drop her hair. Come, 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 sit.
Trouble.
Do you know the implication of what you're doing?
Oga, see wetin can happen. Make I catch her this one. Next one, he catch me.
I dey play.
Ah, yeah.
You dey mad? You dey mad?
Spirit Mix.
See me see trouble.
Malians.
See me see trouble.
I have a question.
Am I a yahoo boy?